Ìyà náà fi ń jẹ wá ń lu ìyà, Ọlọ́run ní jẹ́ ká kú sínú ìyà.
Ìfẹ́ ló sọnù láàrin wa.
Àwọn olórí wa, kí wọ́n jọ̀wọ́, kó ṣàánú wa.
Gọ́ọ̀mẹ̀ntì mọ̀ jù wá lọ. Kò sí bí wọ́n ṣe lè ṣerú yẹn tó lè ṣẹlẹ̀ tó lè kárí Nàìjíríà, ọ̀dọ̀ wọn náà ni ó ti mọ̀.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ní bá pẹ̀lú àwọn tó ti kọ́kọ́ jẹ́ adarí wa lórílẹ̀‐èdè yìí.
Ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lásìkò yìí kan èèyàn lóminú tó bẹ́ẹ̀ gẹ́ débi pé inú fu àyà fu òun náà ni àwọn èèyàn fi ń jáde lójoojúmọ́. Ṣe bí àwọn àgbà ní ikú tó ń pojú bá ẹni, wọ́n ní òwe ńlá báyìí òun náà ló ń pa fún ni. Láti ọ̀pọ̀lọpọ̀ ọdún òun náà ni ẹlẹ́sìn Mùsùlùmí àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ti ń gbé papọ̀ pẹ̀lú àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní gúúsù ìwọ̀ oòrùn, ìyún South West. Àmọ́ pẹ̀lú bí nǹkan ṣe rí ní orílẹ̀-èdè Afghanistan, pẹ̀lú bí àwọn Taliban ṣe ti dìtẹ̀ gbàjọba orílẹ̀-èdè ọ̀hún, léyìí tí wọ́n sì ní àfilá kí àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún faramọ́ òfin Sharia. Òfin Sharia yìí náà, òun náà ni àwọn kan ti ń hun bátànì ẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà láti sọ di orílẹ̀-èdè eléyìí tí òfin Sharia yóò ti fi ẹsẹ̀ múlẹ̀. Kódà lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Afghanistan, àwọn kan tí wọ́n lẹ́nu lọ́rọ̀ lẹ́ka ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ń dunnú pé àwọn Taliban gba ìjọba àti ìṣàkóso orílẹ̀-èdè Afghanistan. Ẹ̀yin náà mọ̀ wọ́n. Ẹ wá gbọ́, báwo la ṣe fẹ́ ṣe é tí orílẹ̀-èdè Nàìjíríà ò fi ní dàbí Afghanistan, pàápàá South West eléyìí táwa wà yìí? Ọ̀rọ̀ rèé o lẹ́nu àwọn èèyàn lórí Kílárígbọ́ Live TV. Ọ̀rọ̀ tó ń lọ, ẹ jẹ́ kájọ kíyèsí.
Ọ̀nàfùwà lórúkọ mi. Torí bá ti ń fọyàn, gbogbo ara ló máa wà render useless tí ò ní ṣiṣẹ́. Gbogbo kíní ti bàjẹ́ láti òkè. Kò rí báyìí 1960, 1950, nígbà táwọn bàbá wa wà ń bẹ̀, everything, gbogbo nǹkan ń lọ létòlétò. Ok, ìgbà tá à ń practice, táwọn bàbá wa practice region, bàbá Awólọ́wọ̀ make sure pé kò sí ẹni tí ò lọ sí school ní ilẹ̀ Yorùbá, because tẹ bá lọ sí school, gbogbo àwọn tó bá lọ sí school, bí bàbá ṣe ń sọ ni pé gbogbo wọn kọ́ náà máa sokùn mọ́rùn, náà máa ṣiṣẹ́ ọ́fíìsì. Tẹ bá jẹ́ àgbẹ̀, bóyá èso ₦10 lẹ́ra, kẹ́ fi èèyàn méjì pẹ̀lú ra yín roko, kẹ́ rí kí gbogbo nǹkan tẹ náà sí jẹ́ 10 10 kọ́bọ̀ ńgbà yẹn, àbí 1 shilling or 2 shillings. Tẹ bá kórè oko yẹn, bóyá 3 shillings lẹ́pa, ẹ wo ibi tí ìlọsíwájú máa ti wà, ẹ múra sí in the next season. Ṣùgbọ́n ń sìn, ẹni tó ń ṣiṣẹ́, ó kàn ń ṣe ni, living from hand to mouth. Ẹni tí ò ṣe, tí ò kúrò lójú kan. Ok, a ní àlépo, àwọn míì wà tán lépo tán live better than us. Àlépo ń sìn, ẹ rí ẹni tí ò lè kọ orúkọ ẹ̀ sílẹ̀ making millions of naira. You see a graduate from certain part of the country tó ń gun motorcycle, tó ń ṣe ọ̀kadà. They are all over the street of Lagos, tó ń gun ọ̀kadà to survive. Obìnrin ń gun márúwá láti jẹun. Àdẹ̀ láwọn olórí, what is happening? Kí ni security ṣe fẹ́ ṣiṣẹ́? You see a graduate of 5 years, ọdún 5, 10, tí ò ríṣẹ́ ṣe, tí ò rí nǹkan kan, kí ló fẹ́ kó ṣe? Ẹ̀ẹ́dẹ̀ rẹ̀ tí ò lè kọ orúkọ ẹ̀ sílẹ̀ tó make millions of naira, tó máa gbéṣẹ́ fún contract, á dẹ̀ gbé fún agbèfẹ́ lòmíì, á gba percentage tiẹ̀ ń bẹ̀. Ìyà náà fi ń jẹ wá ń lu ìyà, Ọlọ́run ní jẹ́ ká kú sínú ìyà. Àti wẹ̀ tútù àti wẹ̀ gbígbóná ń sìn, oníkálukú ti mọ ibi tó ń lọ. Ọ̀nà àbáyọ ni pé bóyá regional system la máa padà sí. Nǹkan tẹ bá rí ní north, kẹ́ fi tún north ṣe. Tẹ bá rí ní east, kẹ́ fi tún east ṣe. Tẹ bá rí ní west, kẹ́ fi tún ṣe. Kábùjá wà ń bẹ̀, bó jẹ́ 10 10 naira ní region kankan máa drop, kán máa drop síbẹ̀. Any region tó bá need assistance, they will take part of that money to assist them. Ṣùgbọ́n èyí tá à ń ṣe yìí, àárí owó ń sìn. There were certain ibi míì wà ní ìlú wa yìí, wọ́n á ní kán máa mú bíà. Owó bíà, VAT orí bíà, àwọn nọ́ngbà yìí tó pọ̀ jù. Kẹ́kẹ́ kò yẹ kí ọ̀rọ̀ ẹ̀sìn kó wá sí Nàìjíríà rárá, because ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí history, Christianity ló kọ́kọ́ dé Nàìjíríà through Badagry. Àwọn tí bí jihad war ni láti north, tí wọ́n dá wọn padà láti Ọ̀yọ́. Jihad war yẹn náà practice ń sìn tí gbogbo system security dàrú, tó jẹ́ pé àwọn mọ́là tó jẹ́ pé sàǹdà náà ń lò tẹ́lẹ̀, they are now using AK-47 rifle, and ẹyọ kan AK-47 máa ṣe máa cost up to 1.5 or 2 million naira. But how do they come about the money to buy the instrument? Ọ̀nà àbá kájọ jókòó, kájọ sọ̀rọ̀. This life is give and take. Ẹ̀yin fẹ́ nǹkan márùn, èmi fẹ́ mẹ́fà, kájọ wo ó ṣe fúnra wọn.
And in fact, bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, Ọlọ́run dá Nàìjíríà yìí fún gbogbo wa ni. Tẹ́lẹ̀ bá ṣe olórí díẹ̀, kélé yìí ṣe díẹ̀, kélé yìí ṣe díẹ̀, kó máa pín káàkiri. Ẹni tí ò bá dẹ̀ ṣe, ṣebí tí ò ṣe dáadáa, Senate wà ń bẹ̀, wọ́n á dẹ̀ yọ kúrò ń bẹ̀. So kò sí wàhálà ní gbogbo eléyìí tá à ń ṣe. Wọ́n kàn pàjá lọ́bọ̀ fún wa. Just ẹ wo a boy of 10 years old nísìn, tẹ bá fún ní kó jẹun, kì í ṣe pé ṣo ti yó nísìn, ṣo ti jẹun ní ọmọ, ṣo ti jẹun, kò sí ṣo ti yó ń bẹ̀. So Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ dáadáa fún wa. Ọ̀nà àbáyọ ni pé ká jọ jókòó. Láì jókòó yẹn, pé èèyàn kan ti wà ń bẹ̀, ó máa máa pàṣẹ, kò lè ṣiṣẹ́, torí ojú ti là, everybody ti ríran sí.
Ọlásùnkànmí Azeez lórúkọ mi. So ní àkọ́kọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà lórí àgbáyé, ẹ̀sìn ò ṣe ìrànlọ́wọ́ fún wa lórílẹ̀-èdè yìí. Tá a bá wo àwọn ìlú tó ti lágbára, bí àwọn ìlú tó ti lókìkí bí Amẹ́ríkà, Russia, nǹkan kan, ẹ̀sìn ò jinlẹ̀ níbẹ̀, but ìrìgbépọ̀ àti báwọn yẹn ṣe ń gbé, ìfẹ́ jọba láàrin wọn. Ìfẹ́ ló sọnù tá a fi ń rò bóyá ẹ̀sìn ni wàhálà wa. Tá a bá wò á rí i pé bí church ṣe ń kún, mọ́sálásí ń kún, gbogbo ẹ̀ ń kún. Ǹjẹ́ ìwà tí wọ́n ń kọ́ àti nǹkan tó ń ṣe mẹ́rin ǹjẹ́ só wúlò fún wa? Kò wúlò fún aráàlú tá a bá wò dáadáa. So ìdàrúdàpọ̀ kàn pọ̀ sí i ni. Ìfẹ́ la ní. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ń rò bóyá bàbá wò nínú àwọn mùsùlùmí náà, wàhálà ń ṣẹlẹ̀ láàrin wọn. Afghanistan tẹ́ wí yìí, àwọn Taliban tó ń jọba yìí sìn, mùsùlùmí, orílẹ̀-èdè mùsùlùmí ni. Àwọn mùsùlùmí náà ló gbógun ti mùsùlùmí. Èmi ò lérò pé bóyá ẹ̀sìn ló ń jà fún, bí kò ṣe pé wọ́n ń wá agbára. So what they call is supremacy. So òun ló kálukú ń jà fún. Láàrin àwọn ẹlẹ́sìn pàápàá gan náà, supremacy wà láàrin wọn. Ẹ̀yin dípà ò ní gbà pé ẹ̀yin kìnnì kan ló dáa jùlọ àwọn lọ. Láàrin mùsùlùmí, supremacy wà láàrin wọn. Ìfẹ́ ló sọnù láàrin wa. Orílẹ̀-èdè onífẹ̀ẹ́, ìjọba onífẹ̀ẹ́ aráàlú, àgàgà láyé apá ní Áfíríkà yìí. So a lè rẹ́ nìkan gbogbo nǹkan. Kí ni ò bàjẹ́ lórílẹ̀-èdè yìí? Ṣé ètò ẹ̀kọ́ ni ò bàjẹ́ ni, àbí tó ìlera, àbí ètò ìrìnnà, àbí ètò ààbò? Kò síbi tí kò bàjẹ́. Kò sí nǹkan tó kálukú lè ṣe ni pé a gbọ́dọ̀ dáàbò bo ara wa. Ìjọba ò gbàgbọ́ láti dáàbò bo aráàlú. Tá a bá wo Èkó yìí sìn, gbogbo ọrọ̀ ajé tó kó jọ, ó rọ́jọ sí ibi tí àwọn ẹ̀ ti ń rí jẹrí mu. Wọ́n fi wọ́n sí ojú àwọn ẹ̀kọ́ níbi tó wà, wọ́n wá fi wọ́n sí ojú kan náà fún àǹfààní tara wọn nìkan. So táwọn yẹn bá jẹ́ mùsùlùmí, bọ́ bá jẹ́ Kírísítẹ́nì, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ìfẹ́ ni. So tí ìfẹ́ bá ti wà láàrin àwọn èèyàn, tẹ́ bá wo àwọn bàbá wa nígbà kan, kò sí ọ̀rọ̀ ẹ̀sìn láàrin wọn. Oníṣàngó kò ní kọ̀ fọlọ́ya, ọlọ́ya ò ní kọ̀ fún ológun, oníkálukú wọ́n fẹ́ sọdún, eléégún á lọ bá olóró sí. But lásìkò yìí sìn, tá bá wò mùsùlùmí ẹ̀yìn láàrin àwọn ẹ̀sìn pàápàá gan, ẹ̀yìn dípà yóò pé sẹ̀lẹ̀ ò da, sẹ̀lẹ̀ ó sọ pé kérúbù ò da, kérúbù ó sọ pé àwọn kan ò da. Kò í ṣe ẹ̀sìn, ìfẹ́ ni ò sí láàrin wa. Kódà láàrin àwọn tó ń ṣẹlẹ̀ sí, àti pé education ò tó, ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ bá jinlẹ̀ láàrin àwọn èèyàn, ẹ rí i pé wàhálà ò ní sí. Èmi ń dáko, mò ń bá àwọn Fúlàní gbé. Àwọn Fúlàní tí mo dẹ̀ ń bá gbé, àjà láàrin ara wa, àwọn náà ń bẹ̀rù bàbá ṣe wò wọn ò sì kọ̀ pé bẹ́ẹ̀ nìkan ń ṣẹ̀sìn kan. But nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn ni pé ẹ̀kọ́ ò pé tó, torí gbogbo bí mo ṣe wà ní oko yẹn, àwọn Fúlàní bẹ̀ wọn ò rẹ́ mọ́ lọ sí school. So bí àwọn ọmọ wọn lé ní 150, kò sí ètò lọ school nú wọn. So báwo ni nǹkan tẹ́ fẹ́ sọ, báwo ló ti fẹ́ yíra wa? Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn, tẹ́ bá sọ ọ̀rọ̀ òdodo fún wọn, bẹ́ẹ̀ ni pé ń bú wọn ni, torí àgbọ̀ngbọ̀n tẹ̀dẹ̀ ni. So ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní, wọ́n dẹ̀ ti wò pé bóyá sẹ́rí, àwọn ti wò pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Saudi Arabia yẹn, àwọn believe pé ẹ̀sìn ni. Ẹ̀sìn kọ́, ẹ̀kọ́ ni. Àwọn Saudi Arabia, Afghanistan, àwọn yẹn, àwọn kálukú náà wọ́n ní ẹ̀kọ́ ara wọn. So ẹ̀kọ́ Arab làwọn ń pé àwọn máa kọ́, wọ́n á pa àwọn akéwú. So wọn ò dẹ̀ mọ̀ pé èdè tiwọn nìyẹn. So instead kí wọ́n fa kí wọ́n ní Western education bíi kéde wa kó lè yíra wa, èdè yìí yíra wa, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. So àwọn ìjọba wa kàn fi ẹ̀sìn dàwárù ni. Tí ẹ bá nílò òun dáadáa, o gbọ́dọ̀ máa ok. Báwo ló fẹ́ gbé ilé kan tó ní bá Christian gbé? Ilé tí mò ń gbé, ó lè jẹ́ Christian lónìí. Ilé tẹ̀yìn ń gbé, ó lè jẹ́ Muslim lónìí. Àdèjọ́ àgbé pẹ̀lú rẹ̀ pọ̀. Ó ṣe é ṣe kó yẹ pé ẹ̀yin tẹ̀ ń ṣe ẹjọ́ léyà, ẹ jẹ́ ká wá bá yín sọdún, kélé wa sọdún. So but irú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn wa tó dẹ̀ jẹ́ olórí adarí ẹ̀sìn, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹlòmíì lè sọ pé Tó o bá gba tẹnìkan gbọ́, ọ̀run àpáàdì ni, ègbé ni wàá ṣe. Tó o bá ṣe mùsùlùmí, iná ni wàá wọ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ burúkú yẹn ń jinlẹ̀ láàrin àwọn èèyàn, láàrin ìdàrúdàpọ̀ ìyẹn nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Ìyẹn ló ń fa ìjà ẹ̀sìn púpọ̀ jù, bíi pé kẹ́ máa against ẹnìkan, kẹ́ máa wò kẹ́, that's condemnation of character láàrin àwọn èèyàn, wípé ah, irú bàbá yìí o, làwọn kan ń wo apààyàn ni wọ́n, kìnnìkan ni wọ́n bẹ́ẹ̀ o dẹ o, you are not go deep, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn. So agbọ̀ngbọ̀n èdè, nǹkan méjì ló ń fọ́ léde: ànífẹ̀ẹ́, ẹ̀kọ́, ìmọ̀ kò tó. That's pé we have a low standard of education láàrin àwọn èèyàn. So àwọn èèyàn wọn ò ní ìmọ̀ tó. Tí wọ́n bá ní ìmọ̀ tó, wàá lè mọ̀ pé bó ṣe rí kọ́ yẹn. So especially orílẹ̀-èdè Nàìjíríà, tá a sọ pé nǹkan lè ṣẹlẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, a kàn máa dẹ́rù bara wa ni. Kò sẹ́ni tó fẹ́ kú, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ rí pé kí orílẹ̀-èdè tó ń wà kó rí bí orílẹ̀-èdè yìí, torí ogun ò rí bí iyán, kò dẹ̀ rí bí ẹ̀kọ́. Téèyàn bá tọ́ wò lèyàn mọ̀ pé à kò rọrùn. So táwọn yẹn bá lè jẹ́ pé gbogbo orú nǹkan báyìí kí wọ́n ra rẹ̀ kí ká nífẹ̀ẹ́ láàrin ara wa, gbogbo orú nǹkan ò ní sí. So tẹ bá wọ ẹlòmíì tó bá lọ church five, ẹ wo orílẹ̀-èdè tá a wà nísìn, 5 5 naira, 10 10 kọ́bọ̀ làwọn ẹlẹ́sìn kó jọ tó fi ń kọ́ nǹkan pàtàkì, tí church fi ń tóbi, tí mọ́sálásí fi ń tóbi. Ǹjẹ́ wọ́n ná owó yẹn fún àwọn aráàlú láti gbà tá a wà? Ǹjẹ́ rí the Redeemed Primary School? Ṣe rí the Redeemed Hospital? Ṣe rí Deeper Life Hospital for low standard? That's what I'm saying. Abẹ́ rí àwọn NASFAT tó ń ṣe yẹn? Ǹjẹ́ rí school kéékèèké fún àwọn tí ò ní? Kò sí. Wọ́n á kó wọn jọ, àwọn kan á kó jọ, wọ́n á pocket wọn, wọ́n á fi ra nǹkan, wọ́n á sọ pé nǹkan ń grow. Kì í ṣe pé bẹ́ẹ̀ sì ṣe ń grow nìyẹn. Ìgbà tẹ́mi lọ sí school, mo lọ St Paul Anglican School for free for both Muslim and Christian. If you guy wọ́n tó lẹ́sìn yẹn gbọ́dọ̀ lọ missionary school, lọ́pọ̀lọpọ̀ wọn lọ, wọ́n dẹ̀ ṣe kinní yẹn fún àǹfààní everybody ni. So not the implication of pé ẹ bóyá ẹnìkan lẹ́sìn àbẹ́nìkan ò lẹ́sìn, irọ́. So but àwọn modern Christian, modern Muslim tá ń léde yìí, àwọn nǹkan tó nìyẹn, ìwọ̀n ọba tó ń kójọ yẹn, 5 5 naira, 10 10 naira, àwọn yẹn tó ń kójọ yẹn, kí ló fi ṣe? Ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀ nìyẹn. Kí ni wọ́n fi àwọn owó yẹn ṣe? Ǹjẹ́ wọ́n sọ pé ah, hospital kéékèèké ni? Kì í ṣe pé bóyá àwọn lè kọ́ hospital o, but school tí wọ́n máa kọ́, common person ò lè lọ láàrin àwọn ẹlẹ́sìn wọn. Common person tóun náà struggle kò lè lọ. Tá bá wo irú bí the Winners, wọ́n dá fásitì lẹ́nu tó tọ̀, yunifásitì mélòó lọ́mọ tó lè lọ? Àwọn olówó wọn ló lè lọ for the prices. But gbogbo school táwọn òyìnbó bá dẹ̀ dá tó fi fi ẹ̀sìn gbàjọba lọ́wọ́ wa, wọ́n máa ṣe fún poor person ni for low standard. But nísìnyí kọ́, àwa sọ yìí pé bọ́yá ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní problem wa. Kò sífẹ̀ẹ́ láàrin wa, ẹ̀kọ́ ò dẹ̀ tó, knowledge ò tó. So Bíbélì sọ pé àwọn èèyàn mi ṣègbè torí pé wọn ò ní ìmọ̀. Táwọn yẹn bá rẹ̀ nímọ̀, ẹ̀ rí i pé ẹ̀sìn òun kọ́ ni problem wa. Eléyìí tá a sọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí sìn, ó máa pe díẹ̀díẹ̀, ìjọba ṣàgbára wa. Tó bá kidnap yẹn, wọ́n ń gbé lot of money. Níbo lówó yẹn ń lọ? Tẹ́ bá wo irú àwọn tó ń ṣe kínní yẹn, it's not a business of poor person. Kó tó lè gádé owó yẹn jọ, kó ló lè succeed. So a gbọ́dọ̀ rí i pé tí insurgency bá ti kọjá 12 hours, gẹ́gẹ́ báwọn yẹn ṣe sọ, àwọn èèyàn tó lágbára mọ̀ nípa ẹ̀. So ẹ má jẹ́ ká tanra wa jẹ, a nífẹ̀ẹ́ ara wa, ẹ̀kọ́ ò dẹ̀ tó.
Fàyà Adébáyọ̀ Babalọ́lá. Ohun tó ṣẹlẹ̀ lórí Nàìjíríà yìí, Ọlọ́run nìkan la mọ̀ ọbẹ̀. Ṣùgbọ́n èmi ní ìdánilójú tó, torí I'm 74 years age. 1947 wọ́n bí mi, 2010. Kí mọ́ bọ̀rọ̀ gùn ṣá, kò sí bí ó ṣe lè ṣẹlẹ̀, torí pé àwa Yorùbá àti Mùsùlùmí, Muslim ni mí, ìdílé Christian á ní rẹpẹtẹ nìbàdàn tí mo ti wá. Kò sí bí wọ́n ṣe lè ṣerú yẹn tó lè ṣẹlẹ̀ tó lè kárí Nàìjíríà, ọ̀dọ̀ wọn náà ni ó ti mọ. Kò lè ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ńlẹ̀ Yorùbá. Láti tọ́jẹ́ Ìbàdàn, tọ́jẹ́ former nígbà tó yẹ pé táwọn lo Western Region, Ìbàdàn náà ni wọ́n fi ṣe capital, tẹ́ ẹ dòǹdó, tẹ́ ẹ dé gbogbo ẹ̀. Irú ẹ̀sìn ò lè díjà lẹ̀ láàrin wa. So ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, kí gbogbo wa ká bẹ̀rù Ọlọ́run. Tá a bá ti bẹ̀rù Ọlọ́run, tá a sì jẹ́ pé Ọlọ́run náà là ń bẹ̀rù, táwa náà sì mẹ̀tọ́ ń kálukú síra wọn, gbogbo nǹkan yẹn yóò dòun gbàgbé. Ètò ààbò náà ni ṣe rí, ètò ààbò kò ó wà látọwọ́ èmi àtẹ̀yìn àtàwọn tí ń sọ lórí ìlú ní state kọ̀ọ̀kan. Torí ńgbà tèmi mo wà ń bàdàn níbi ọ̀sẹ̀ 4 sísìn, wọ́n ń sọ fún wa wípé àwọn Fúlàní ó wà láti ibì kan, wọn ó sì wá. Mo ní ọlọ́ọ̀bá aláǹjù lọ́kọ́ mọ̀jì ọ̀sẹ̀lẹ̀ o. Èmi ò rí ní tí Fúlàní lè gbé dání tí ó wà lé ilẹ̀ Yorùbá kó tí ó pè lẹ́ẹ̀ta wọn ni o. Ṣùgbọ́n wàá gan ò ní lọ ilẹ̀ Haúsá kápá fẹ́ gbà wọ́n, kápá fẹ́ lé wọn. So èmi rò pa ààbò yẹn náà, Ọlọ́run náà láàmú ọbẹ̀, Ọlọ́run náà láláàbò, ọba aláàbò tó dáàbò bọ́ra rẹ̀ tẹ́nìkan ò lè rí rírí ojú àbí sẹ́tà ń rí pẹ̀lú àwọn mọ̀lẹ́ rẹ̀. Ọlọ́run máa fàbò rẹ̀ bò wá, yóò máa fi bo gbogbo wa àti nǹkan rẹ̀ wa.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Afọ́nríwó Michael Adékúnlé. N tá a lè ṣe ó pọ̀.
Lórí ọ̀rọ̀ bí ìgbénipa, gbọ́mọgbọ́mọ àti bí làásìgbò ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tí ò fi ní di rọ̀ǹtò, tí ò fi ní di bí ó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Afghanistan. Àkọ́kọ́ nínú nǹkan tá a lè ṣe ni pé a ò gbọ́dọ̀ dàgbà kọjá òfin. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ní bá pẹ̀lú àwọn tó ti kọ́kọ́ jẹ́ adarí wa lórílẹ̀‐èdè yìí. Ó ti ṣẹlẹ̀ láti gbà tá a ti kọ́kọ́ gba òmìnira. Àwọn ètò tá a ṣe sílẹ̀ kò múnádóko tó, kò yanrantí tó. Òun ló ń fa tí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí tó ń ṣẹlẹ̀ yìí tó fi ń ṣẹlẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà yìí, a ti ní ìmọ̀ kọjá òfin. Òfin tí mò ń sọ yẹn, ó jẹ́ bí táwọn olóyìnbó ń pè ní constitution. Gbogbo wa pátápátá tá a jọ ọmọ orílẹ̀-èdè yìí, a ti wà above constitution, because tẹ́ bá wo orílẹ̀-èdè Amẹ́ríkà fún àpẹẹrẹ, orílẹ̀-èdè Amẹ́ríkà, kò sẹ́ni tó dàgbà ju òfin wọn débi ẹni tó jẹ́ olórí wọn tó jẹ́ Joe Biden, wọn ò dàgbà ju òfin lọ. Òfin yẹn la kọ́kọ́ gbọ́dọ̀ máa wò lókè. Tá bá ti wo òfin yẹn lókè, ìbẹ̀rù yẹn á wà yìí pé, ah, tí n bá fẹ́ ṣe nǹkan bí kò yẹ kí n ṣe, tí n bá ṣe léyìí òfin á mú mi, tí n bá ṣe yẹn òfin á mú mi. Tó bá wo oríṣiríṣi débi àwọn tó jẹ́ politician wa nsìn, kò sẹ́ni tó bẹ̀rù òfin mọ́. Oníkálukú kàn fowó rìn eléyìí, ó fowó rìn, ó lẹ́ ṣe rí tí gbogbo làásìgbò ń ṣẹlẹ̀. Àti pé àwọn àgbékalẹ̀ tí mo sọ nípa ẹ̀ lẹ́ẹ̀kan tó jẹ́ pé àgbékalẹ̀ dáadáa, òun ló fà á tó jẹ́ pé nsìn oníkálukú kàn sáré bí sáré sáré tibí sáré tọ̀hún. Tó bá yẹ pé ètò wà ńlẹ̀ bó ṣe wà ló àwọn orílẹ̀-èdè míì, tó jẹ́ pé ètò yẹn wọ́n ń tẹ̀lé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò bá máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n fi nǹkan kékeré kan ṣàpẹẹrẹ. Àwọn network wa tẹ rí Nàìjíríà ń sìn, tó bá ń lo MTN àbò ń lo Glo, tó bá ń lò lọ, tó bá ń sanwó ẹ̀ déédéé, o ò ní níṣòro kankan pẹ̀lú network yẹn. Ṣùgbọ́n tó bá rí sí àwọn ọmọ wa kan, àwọn ní code kan, àwọn máa máa lo airtime láì má sanwó. Ara ẹ̀ ní institution ní tí institution bá wà tó fi dẹ̀ wà, tó dẹ̀ mọ̀ pé tó bá ṣe irú nǹkan báyìí ó máa mú ẹ, àbí tó bá ṣe irú nǹkan báyìí ó máa rìn ní bèbè ẹ̀wọ̀n, o ò ní fẹ́ dáwọ́ lé náà. Ní ìta wà ń sìn, àfi ká gbé agbára fún àwọn ọlọ́pàá wa. Tá a bá dẹ̀ gbé agbára fún àwọn ọlọ́pàá wa, káwa náà múra pé a máa máa ṣe ọlọ́pàá, nítorí pé ọlọ́pàá nìkan ò lè dá ṣe. Tá a bá wo iye ọlọ́pàá tó ń gbà ní Nàìjíríà ń sìn, kò ká nǹkan kan. Ṣùgbọ́n àwa fúnra wa àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, social media ti wà, àwọn ẹ̀rọ ayélujára báyìí ó ti wà, tó jẹ́ pé a lè máa fi máa monitor ara wa. Tá a bá ti rí nǹkan burúkú kan tó ń ṣẹlẹ̀, ká fídíò ẹ̀, ká tètè gbé sí àgbáyé. Nǹkan burúkú ni mò ń sọ o, ìyẹn wà ní pé ká máa fi ṣeṣẹ́ bí. Tá a bá ní àwọn information tó dáa, ká máa fún àwọn ọlọ́pàá wa. So eléyìí á ṣe ìrànwọ́ láti lè dẹ́kun gbogbo àwọn ìwà burúkú yẹn. Mo máa ń sọ̀rọ̀ kan nígbà kan pé kí olè tó lọ jà ní báǹkì, tó bá ṣèwádìí dáadáa, wàá rí ẹnìkan àbí ẹni méjì tó jẹ́ni tó ṣiṣẹ́ nínú báǹkì yẹn tó ní bá ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀. So gbogbo eléyìí ló yẹ kí ká kó papọ̀, ká fi máa mọ̀ pé ó yẹ kí àwa gan fúnra wa ká máa ṣọ́ ara wa, ká má máa rìn síbi tí àwọn agbénipa àbí àwọn gbọ́mọgbọ́mọ ti máa gbé wa. Nàìjíríà dára o, Nàìjíríà sàn wá o.
Orúkọ mi ni Olúwaṣèyí, and ọ̀rọ̀ yìí tá à ń sọ yìí, ó jẹ́ nǹkan tí màá ti daddy mi ti jọ sọ díẹ̀ lórí ẹ̀ láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ security orílẹ̀-èdè yìí. Bó èmi jẹ́ ìwé pé mo ti lọ sí North rí, mo ti gbé láàrin wọn ní Kaduna, mo gbé l'Àbújá kó tó pé mo ti wá pa sí kò Èkó mi lọ́bí sí mo dàgbà sí. Bẹ́ẹ̀ mo rí pé unity wa, ìrẹ́pọ̀ wọn mi báyìí, ó yàtọ̀ sí tọ̀hún yẹn. Lóòótọ́ máa náà yẹn, wọ́n like ara wọn, fẹ́ràn yàn, wọ́n fẹ́ràn yàn. Bẹ́ẹ̀ tí ẹ gbọ́dọ̀ ṣẹ̀ wọ́n, ẹgbẹ́ ilẹ̀ máa móríyàn tán jẹ. Kí gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè sìn, bọ́ ti ń gbéyàn, wọ́n ń pààyàn, wọ́n ń ṣe everything. Lẹ́yìn gbọ́ tí màá ti daddy mi jọ discuss láàárọ̀, tá a jọ ń sọ nípa ẹ̀, wọ́n ní tàn bá ṣọ́ra, wọ́n ní bó ti ń lọ yìí, àwa gan ò safe nsàlẹ̀ ń báyìí mọ́, because wọ́n ti ń wá sí báyìí gan, tẹ́pọ̀ àwọn sáyẹ̀ ti ń wá sọ́dọ̀ wa, wọ́n dẹ̀ ti ń wọlé mọ́ wa lára débi pé àwa ti ń bá ìrẹ́pọ̀ wa ti ń pọ̀, débi wọ́n ti fẹ́ mọ gbogbo ibi tí agbára wa wà àbí tí agbára wa ò sí. Wọn kò máa ń sọ fún wọn láti advice àwọn pé máa sọ wọn, ẹ máa ṣọ́ra o, pé báwọn ìpè tí ń wọlé kẹ́rìbọ̀dì gbogbo wa ká ní ká wà vigilant, kó báyìí pé wọ́n máa wọlé sí wa lára jù, tẹ́pẹ́ tí wọ́n bá ń rìn gan, ẹ̀rù máa bàyàn ni. Mo dẹ̀ rí pé major thing lórí ẹ̀, orí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ló wà láti ṣe. Wọ́n níṣẹ́ ń ṣe gan, Torí mo rí pé kánà àwọn náà, gẹ́gẹ́ bí mo sọ fún wọn láàárọ̀, mo ní iṣẹ́ tó sí ó pẹ̀lú nǹkan tó fún most àwọn èèyàn ní àyè láti máa ṣe nǹkan tó wù wọ́n. Wọ́n ní Bíbélì jẹ́ pé ọwọ́ tó bá gbélẹ̀ lèṣù máa ń yálò. Kánúkà kún wọn ní nǹkan tó ń ṣe, tó ń lọ bíṣẹ́, tó ń lo ọgbẹ́, irú nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀. Likewise, mo sọ fún wọn láàárọ̀ yẹn, mo ní education gan, èyí tó jẹ́ ẹ̀kọ́ tá à ń kà, wọ́n ti sọ́ di nǹkan bí wọn lọ́wọ́ mọ́ wa lọ́wọ́, akọ̀ ló ń ka ìwé náà ni, kò sí nǹkan tá a fi ń ṣe mọ́ sí i. Kí ni essence pé èèyàn kàwé tó sì nǹkan tó lọ, ìwọ tó study medicine, tó study sociology, tó ló ń ṣiṣẹ́ ní bank, ṣó jọra ni? Bẹ̀ká ní iṣẹ́ tó kọ́, tó lọ kọ́ ní school, ẹ fún ní practical rẹ̀, ó mọ̀ dáadáa láti ṣe, tó dẹ̀ wà ní field tó ń ṣiṣẹ́, kò lè ráyè máa rí kóun ráyè kóun fẹ́ lọ gbéyàn, ibi iṣẹ́ lójú ẹ̀ máa wà. Many times máa rá àwọn ọ̀rẹ́ mi tó máa bá mi sọ̀rọ̀ tó jẹ́ tó máa ní màmá ni, à ọ̀gbẹ́ni, ìwọ iṣẹ́ tó ń ṣe yóò dẹ̀ fún àwọn iṣẹ́ iná lẹ̀ wá street, máa rí wọn tó ń gbogbo àwọn mọ́tò tó ṣe gbogbo àwọn oníṣẹ́ wo lẹ́ ń ṣe, máa rí tẹ̀ ń tẹ fóònù yahoo. Èmi ò ní tẹ̀ gbogbo nǹkan báyìí. Mo ní mò ń free, mò ń nígbà tó bá wù mí. Ìgbà tó ń ṣe SSS, wọ́n ní à SARS ò gbé ẹ, wọn ò mú wọn wá nígbà ṣé mi bá yín ṣiṣẹ́ pọ̀ ni tí bá ń bá tèmi lọ kọ́ wá dì mí mú. Ìgbà tí mi nìkan tí mo gbé dání, tó bá fẹ́ wo fóònù mi wò, bá fẹ́ wo laptop mi wò, nǹkan tó wà lórí ẹ̀, iṣẹ́ tèmi lèmi ṣe. Tó dẹ̀ pé kò sí bá fẹ́ tó bá sí nǹkan mi nínú ẹ̀ tó fi sún ara ẹ̀, kò sí nǹkan tó lè fi mú mi. Advice tèmi kan máa fún wọn tí máa encourage àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ni pé kán jọ, kì í dẹ́ ṣe gọ́ọ̀mẹ̀ntì nìkan. Like why mo sọ dáàdì, mo ní individually, àwọn tọ́lọ́ náà ti ṣe fún ní Nàìjíríà tó ti ní owó yìí, káwọn náà try láti gbìyànjú láti ran àwọn èèyàn lọ́wọ́, bóyá ọmọ iṣẹ́ ló fẹ́ ṣe ni o, bóyá fẹ́ pẹ̀ lórí nǹkan tó ń ṣe ni o. Through eléyìí, a máa tún eradicate, a máa fi òpin sí àwọn kíní díẹ̀díẹ̀ tá a lè fi minimize ẹ̀. Another thing is this: ní gáràjì náà tó ti lọ ń wọ mọ́tò tó fi ráyè ń wọlé sí Nàìjíríà láti north wá sí báyìí, wọ́n ní láti máa check up àwọn mọ́tò kọ̀ọ̀kan náà dáadáa, torí àwọn ibi ń wọlé, wọ́n ń gbé weapon wọlé táwọn ọlọ́pàá dẹ̀ ń rí tí wọ́n mọ̀ fúnra wọn, torí àwọn ló ń ta fún wọn. Torí scenario kan ṣẹlẹ̀ tí mo gbọ́ recently pé civil defence méjì ní duty, wọ́n gbébọn, wọ́n ya wọ́n fún àwọn olè, wọ́n rent out fún àwọn olè láti lọ fi ṣiṣẹ́ ń ta. Ìgbà tó mọ̀ lẹ̀ lọ trace wọn débẹ̀ pọ̀ dán lọ sí wa. So ẹni tó ebi mi wọ́n fi lọ rà bọ́n sí bẹ́ẹ̀ lọ bọ́ síta bẹ́ẹ̀ lọ rà bọ́n ni, definitely link máa wá láti ibì kan ni. So kọ́ lọ́n ràn wá lọ lórílẹ̀‐èdè yìí. Òun yẹn pé àdúrà àdúrà kọ́ ló máa ṣe o, individually àníṣe ń ṣe fúnra wa. So èmi ò ní much láti ṣe. Káwọn kọ́ lọ́n ràn àwọn gọ́ọ̀mẹ̀ntì wa lọ́wọ́ ni àtàwọn olówó wa tọ́lọ́n ti pèsè fún láti jẹ́ káwọn náà gbéyàn dìde nídìílé ọ̀kan. Wọ́n bá dìde, àwọn náà lè ràn àwọn tó kù lọ́wọ́.
Orúkọ mi ni Taofik Eliasu. Nǹkan tèmi fẹ́ wá sọ ni pé, ṣe rí gbogbo àwọn tó ń fa wàhálà nípa ọ̀rọ̀ tó ń sponsor nípa àwọn bóyá sàríà àbí ẹ̀sìn, kì í ṣe mind wọn, kì í ṣe nípa ẹ̀sìn gangan, nítorí pé tó bá jẹ́ nípa ẹ̀sìn gangan, wọn ò tún ní máa bá ẹlẹ́sìn bíi tiwọn náà jà, bíi Zakzaky, something like that. Ẹ mọ̀ pé Muslim group lòun náà follow. Tó bá pẹ́ sàríà náà fẹ́ really fẹ́ gbé wá, wọn ò tún ní bá irú èèyàn bẹ́ẹ̀ yẹn jà. Definitely wọ́n ní àwọn motive kan sínú tó yẹ pé òun gangan náà ń tà láti mastermind. Wọ́n kàn fi Muslim, wọ́n kàn fi ẹ̀sìn bojú láti fi fa àwọn Muslim mọ́ra, because tó bá sọ nǹkan tó really fẹ́, tó bá sọ nǹkan tó really fẹ́ tí mo fi ń ṣe gbogbo wàhálà yìí, àwọn Muslim gan máa mọ̀ pé wọn ò ṣe ní favour àwọn nípa ara wọn láti lè dominate ilẹ̀ gbogbo Nàìjíríà ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ nǹkan kan tí ó lè jẹ́ kí kíní yọrí ni pé kí a ṣe referendum yìí tó máa ṣe wípé, ah, ṣé a fẹ́ dúró pẹ̀lú Nàìjíríà àbá dúró? Àwọn ìlú míì tó wà ní other developed country, wọ́n ṣe referendum yẹn, wọ́n dẹ̀ pín gently without ogun. Kò síjà nu referendum. Kì í ṣe pé ẹni tó bá kọ́ tó bá sọ referendum ó fẹ́ ogun. Àwọn ẹni tí wọ́n ò fẹ́ gangan ni wọ́n ń fẹ́ ogun. Ẹni tí ò bá fẹ́ referendum, òun gangan ló ń fẹ́ ogun. Ẹni tí ó bá sọ pé Nàìjíríà by force ni fún everybody láti stay, òun gangan ló ń fẹ́ ogun. Ẹ jẹ́ kó ní kálukú ká kóra wa papọ̀, ká jókòó, ká sọ pé ok, mo fẹ́ Nàìjíríà, mo ò fẹ́ Nàìjíríà. Tí a bá fẹ́ Nàìjíríà, tó bá mọ̀ pé a fẹ́ Nàìjíríà, oní àdè máa mọ̀ pé àpín àwọn èèyàn máa, ẹni tó bá mọ̀ pé òun fẹ́ Nàìjíríà kò máa lẹ́ni tó bá dẹ̀ fẹ́ Nàìjíríà kó dẹ̀ sì wà, kó síjà nu gbogbo ilé. Tó bá yẹ pé àwọn tó ń ṣe olórí wa, wọ́n really fẹ́ràn wa ni, nǹkan tó máa ṣe léèrè kì í ṣe election tó sọ pé wọ́n fẹ́ ṣe yẹn. Election tó fẹ́ ṣe yẹn, gbogbo wàhálà yẹn ṣì máa persist ni, a ṣe máa continue pẹ̀lú wàhálà yẹn. So wípé wọ́n fi ẹ̀sìn gan, wípé Muslim ni Christian ni, irọ́ ló wà ń bẹ̀. Àwọn tó fẹ́ dominate, wọ́n kàn fẹ́ fi ẹ̀sìn wọlé sí wa lára ni. So èmi ò rí ju bẹ́ẹ̀ yẹn lọ.
Orúkọ mi ni Owólabí Adésínà. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, Ọlọ́run ò ní jẹ́ kí a rí ìdààmú. Èyí tó jù dán bí ọwọ́ Ọlọ́run bá ló wà àti àwọn olórí wa nílùú Nàìjíríà. Right from beginning, láti ilẹ̀ ní Yorùbá àti Ìgbò àti Haúsá ti jọ ń gbé ní ìrẹ́pọ̀ tipẹ́tipẹ́.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn ogun abẹ́lé pépèpé kan máa ń wálé ayé tá máa ń rí, táwa náà ti kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ àti Kìrìsìtẹ́nì láàrin wọn, àmọ́ kò ní ipa kan tó pọ̀ rẹpẹtẹ tó pa wá lára nílùú. Apá ibìkan ló ń ṣẹ̀ sí. Àmọ́ àwa tá a mọ̀ pé kò ṣẹ̀ sí ọ̀dọ̀ wa, ẹ má jẹ́ ká bá wa náwó nínú màdàrú. Àmọ̀ràn tèmi máa fún àti àwọn olórí wa, kí wọ́n jọ̀wọ́, kó ṣàánú wa, kó má gbé wa lé ogun lọ́wọ́, kí Ọlọ́run má yẹ ká bọ́ sí ọwọ́ ogun, torí ìlú Nàìjíríà, mùsùlùmí, Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn míì rádà lọ́wọ́ à ń lu yìí, tọ́dẹ̀jọ́ ń gbèlú yìí, tàdẹ̀jọ́ ń ṣe nílùú yìí. Àmọ́ Ọlọ́run bá tó nílé ayé kò ní jẹ́ kí ìlú yìí dàbí ìlú tó máa ní pé wọ́n fẹ́ fi tipátipá mú wa ká dúró lórí ẹ̀sìn ẹyọ kan ṣo, torí ẹ̀sìn mẹ́ta ni. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó dẹ̀ wà ń bẹ̀ gan, a ní ìrẹ́pọ̀ láàrin ara wa. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mùsùlùmí lèmi, àmọ́ mo ka Báíbù, mo dẹ̀ ka Alukoran. Nínú àwọn ẹgbàá wa ọ̀rọ̀ kan gan, a rí àwọn ẹ̀rí kan tó mú wá pé láyé àgbà yẹn, láyé àwọn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ Rasulullah, àwọn ẹlẹ́sìn míì tó jẹ́ bí ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá bá. Nígbà tí wọ́n wá bá ní inú ilé ìjọsìn tàwa tá jẹ́ mùsùlùmí náà ti lọ bá. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ ẹ̀sìn títí wọn. Wọ́n ní ó dáná kó fáwọn ní ìgbàláyà, àwọn fẹ́ lọ sin Ísá tó jẹ́ Jésù, àwọn fẹ́ lọ sìn. Lẹ́yìn ìgbà tó ń sọ̀rọ̀ tán, ó ní ilé Olúwa náà lọ wà. Ó ní kàn sìn níbi tí àwọn tí jọ ń sọ̀rọ̀ yìí tó jẹ́ nínú mọ́ṣáláṣí. Àwọn tó bá ń gbà àfa àmọ́ tí mo sọ, tó bá kéwú débẹ̀ dáadáa. Sọ Ọlọ́run jẹ́ ká rí dààmú lágbára Ọlọ́run ọba, ká gbé ní ìrẹ́pọ̀, ìrẹ́pọ̀ ló dáa.
Orúkọ mi ni Ọláyínká Akeem Muse. Tó ṣẹlẹ̀ ni wípé àwọn grassroots, àwọn tó wà nísàlẹ̀, wọn ò feel governance ló cause everything. And again, you can ẹ lè compare àwọn òkè ọya pẹ̀lú bíbáyìí. Àwọn bíbáyìí wà engage, àwọn òkè ọya, most of them, they are not engaged. Òun ló fa gbogbo wàhálà yẹn. And then àwọn PDP, mi ò ṣe party kankan o, but àwọn sọ̀rọ̀ kan wípé kí wọ́n is it neutralize àbí the àbí ó mi mọ́, mo ti gbàgbé kan program tó wà ní PDP. That is pé anyway, in short, government náà ní tiwọn lọ́wọ́, wọ́n ní tiwọn lọ́wọ́, òun ló dẹ̀ pọ̀ jù. Why is it that ní Dubai, àwọn Boko Haram, sponsor Boko Haram, wọ́n mú wọn Dubai? Sponsor Boko Haram bíbá yìí náà, ó yẹ kó ti mú wọn. Gọ́ọ̀mẹ̀ntì kan sọ wípé àwọn yẹn, àwọn mọ̀ wọ́n, àwọn dẹ̀ máa publish orúkọ wọn láti jọ́ yìí for the past some months. Báyọ̀ bá ṣe yẹn, gọ́ọ̀mẹ̀ntì mọ̀ jù wá lọ, wọ́n mọ̀ sponsors, àwọn ló yẹ kí wọ́n tètè curb wọn so everybody will live in peace. Abeg, get me? So everybody will live in peace. So àmàrà mi ò jù báyẹn lọ, but gọ́ọ̀mẹ̀ntì mọ̀ kan tó wọ́n yẹ kó ń ṣe láti lè curb gbogbo situation yìí. Ṣé àwa ni ó ní ká defend ara wa? Ṣé ká mú ìbọn lọ́wọ́ ni àbí ká everything will just be in banana republic? So àmọ̀ràn tèmi ò jù báyẹn lọ. So kọ́lọ́run gbàdúrà wa, kó ṣàánú wa Nàìjíríà.
Orúkọ mi ni Johnny Praise. Nǹkan tí mo rò ni pé ó yẹ kí government Nàìjíríà pé kí wọ́n ṣe nǹkan nípa security and pé kí wọ́n láti make sure pé àwọn tó ń sin màálù, tó ń ṣe àwọn herdsmen àtàwọn Boko Haram, wọ́n gbọ́dọ̀ ṣe kí ni pé ó yẹ kí wọ́n tú wọn ká. Ogun tó ń jà ń sìn, ó yẹ kí wọ́n ra àwọn equipment fún wọn, equipment fún àwọn ajagun tó wà very necessary. And again, ká má di Afghanistan bíi Taliban. A gbọ́dọ̀ wà careful pa bí àwọn herdsmen àti Boko Haram bó ṣe ń wọ military wa. Ká make sure pé nǹkan tó ń pè ní intelligence, káwọn intelligence unit àwọn armed forces wa, kó make sure pé wọ́n tighten area yẹn, kí wọ́n máa nǹkan tó òyìnbó ń pè ní infiltration, kó máa wọ, I mean, kó máa wọ ara wa, ara àwọn military wa, pé nǹkan tó máa bà everything jẹ́ yẹn. Nítorí nǹkan tó ṣẹlẹ̀ ní Afghanistan yẹn, àwọn Taliban yẹn wọ inú àwọn military. So ìgbà tó ti wọ inú àwọn military yẹn, wọ́n ti wá jẹ́ kí àwọn military yẹn náà wá ti wá jẹ́ ẹgbẹ́ wọn. So nítorí ẹ̀ ni kò pẹ́, ẹ lè believe, under just some weeks, military yẹn kàn surrender ni. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Àwọn Nàìjíríà láti kọ́gbọ́n kọ́gbọ́n lára yẹn. And again, nǹkan tó another thing tó ní ṣẹlẹ̀ ni pé Gbàtà wá rí i pé president àti àwọn ààrẹ ìlú àtàwọn iṣẹ́ ìlú tó jẹ́ pé wọ́n ń gbé issue Fúlàní Fúlàní in everything, àwọn náà nìkan ló wà ní ipò everywhere, àwọn náà fi sí ipò every unit ní administration yìí, kò make sense. Tó yẹ pé wọ́n ṣe, ó yẹ kí wọ́n ṣe kí wọ́n balance nǹkan tó wà ní constitution wa tó jẹ́ federal character. Federal character yẹn, ó yẹ kí wọ́n ṣe kí ni, ó yẹ kí wọ́n máa tẹ̀lé, ó yẹ kó máa tẹ̀lé. So tó yẹ pé ibi tí mùsùlùmí máa wà, ibi tí Kìrìsìtẹ́nì náà máa wà, àwọn tó máa ipò tó máa wà ń bẹ̀, mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, pé kó dọ́gba, kó balance, nǹkan tó máa help wa tá a ní di Afghanistan báyìí. Mo dẹ̀ gbàdúrà, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ní pé à ń gbàdúrà pé kò ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, àdúrà tá a dẹ̀ ń gbà ni pé kí ààrẹ ìlú náà, ààrẹ ìlú, President Buhari, káwọn náà kó fi Ọlọ́run sọ́kàn, kó dẹ̀ ṣe nǹkan déédéé bí ó ṣe yẹ kó ṣe jẹ́, so that kí gbogbo àwọn ìlú tó yẹ ni a fi ń rí àwọn Oòduà Republic, tá à ń rí àwọn IPOB, kò yẹ kó dà bẹ́ẹ̀. Tẹ́ pé wọ́n kó gbogbo èèyàn mọ́ra bíi bàbá ìlú. So nǹkan tá a fẹ́ kí ààrẹ ìlú ṣe nìyẹn. So tí kò bá dà bẹ́ẹ̀, ó ti wá ń dàbí pé à ń lọ sí ọ̀nà Afghanistan. Ọlọ́run má jẹ́ kó dà bẹ́ẹ̀.
Orúkọ mi ni Ìtì Samson Ọkọya, ọmọ bíbí Badagry tí a fi orí ẹ̀ sọlẹ̀, ṣùgbọ́n ẹ̀sìn tí àwa ń ṣe, ẹ̀sìn ìjọ mímọ́ ti Kristi látọ̀run wá, tí a fi ọwọ́ ẹ̀ gba ọwọ́ SBJ Ọ̀ṣọ́fà, tí a fi sọ̀kalẹ̀ ní ọjọ́ tí ọ̀sán dòru gba ọwọ́ ẹ̀ bàbá wa SBJ Ọ̀ṣọ́fà. Nínú ẹ̀ ní orí ọ̀fẹ́ tí àwa fi wà, tí àwa dẹ̀ fi jẹ́ ọ̀kan nínú ọmọ rẹ̀, àti láti jẹ́ pé Baptist kan, olùṣọ́ àgùntàn kan àti tí í ṣe ìjọba kan, òun náà ni a fi wà tí dòní. Ṣùgbọ́n kan tí mo fẹ́ sọ fún orílẹ̀-èdè Nàìjíríà ni wípé kí a wà nínú ìṣọ̀kan, nítorí pé ìṣọ̀kan ni a lè fi ṣe ohun gbogbo, ìfẹ́ ni a lè fi ṣe. Tí kò bá sífẹ́, kò sí ohun tí a lè ṣe. Ṣùgbọ́n Ọlọ́run pàápàá fẹ́ràn ìfẹ́, nítorí pé nínú ìfẹ́ ni Ọlọ́run ń gbé. Nínú ìfẹ́ ni àwọn áńgẹ́lì tó wà ní ọ̀run ni wọ́n fi ń gbọ́ra wọn yéké. Nínú ìfẹ́ ni Ọlọ́run fi rán wọn níṣẹ́ wípé kí wọ́n lọ ṣe léyìí, tọ́lọ́run sì ń gbọ́ fún wọn, tí wọ́n sì ń gbà fún Ọlọ́run. Pàápàá àwa tá wà ní òde ayé lónìí, báwo ni a ṣe fẹ́ràn ara wa sí ara wa? Báwo la ṣe ń ṣe pẹ̀lú ara wa? Nítorí pé ìkùnsínú tàbí ìtí ṣe ìjẹlẹ́sẹ̀ ó ti pọ̀ jù. Ọlọ́run pàápàá bójú wẹ̀ látọ̀run wá pé ẹ̀jẹ̀ ń pọ̀ jù lórílẹ̀‐èdè ayé, ṣùgbọ́n òun pàápàá ó ti ń wò pé báwo lòun ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n ó sì ń fi orúkọ kan, èyí ni orúkọ Jésù Kristi, ó fi ń wò wá pé kí a sì fún wa lórí ọ̀fẹ́ ní ìwọ̀ngbà díẹ̀, kí a fi ṣe kíni, ká fi wọ̀n wọ́n bí wọ́n lè yí padà. Ṣùgbọ́n kan tí mo kàn lè sọ fún àwọn ìjọba wa ni wípé kí wọ́n wà nínú ìtí ṣe ìfẹ́, kí wọ́n wo ti mẹ̀kúnnù, kọ́ máa wò pé torí pé Ọlọ́run ti gbé wọn dé ipò gíga yìí, kọ́ fi tí ṣe ojú pa àwọn tó wà ní ìsàlẹ̀, kọ́ fi ojú pa wọ́n rẹ́. Èyí ni pé kí wọ́n du àwọn mẹ̀kúnnù láti ṣe kíni, láti jà fún ẹ̀tọ́ wọn, kí ẹ̀tọ́ wọn kó má bàa ṣe kíni, kó má bàa bọ́ mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n mo gbàdúrà ní wípé Ọlọ́run tó ní ayé, tó dá ayé, tó dẹ̀ dá ọ̀run, kò ní fi wá sílẹ̀, yóò wà pẹ̀lú gbogbo wa. Election tó ń bọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló wà lóde. Àwọn ẹ̀mí kan wà lóde tó yẹ pé ó ń gbé àwọn ènìyàn wọ̀. Àwọn ẹ̀mí yìí ni ẹ̀mí àǹjọ̀nú tí wọ́n máa ń yé ènìyàn wọ̀, á dẹ̀ gbé wọn wọ̀, á dẹ̀ máa ṣe ohun tí kò tọ́. Èyí ni wípé òun la ṣe ni wípé nígbà tó Olúwa bójú wẹ̀ látọ̀run wá, ó dá ayé, ó dẹ̀ dá ọ̀run, ó dẹ̀ dá ọkùnrin, ó dá akọ àti abo. Òun ló ṣe yà wá sọ́tọ̀ wípé ènìyàn Ọlọ́run ni àwa ń ṣe. Tí ló wá dé tó pé nígbà tá a bá mú ènìyàn tá a dẹ̀ dúnbù rẹ̀, inú Ọlọ́run kò dùn sí. Kódà Olúwa kórìíra ẹ̀ pé kéèyàn mú ẹnìkejì ẹ̀ láti pa á. Ibi tó yẹ ká ti mọ̀ ní wípé nígbà tí Olúwa mú Abraham, ó fẹ́ fi rúbọ, ṣùgbọ́n nítorí pé májẹ̀mú àti Abraham àtọlọ́run ó kún dójú òṣùwọ̀n, Olúwa wí pé nítorí tí wọ́n gbọ́ àti tí wọ́n jẹ́ olódodo ènìyàn, mi ò ní pa ẹ́. Ó dẹ̀ fi ẹran ṣe kíni, ó fi ṣe ètùtù fún gbogbo ayé. Oore ọ̀fẹ́ yẹn la fi wà lénìí. Mélòó mélòó àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ nísìnyí, àwa ń pa ara wa, à ń pa wa, a fi ń ṣe ògo. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo tún lè sọ ni wípé election tó ń bọ̀ yìí, kó wà nínú ìfẹ́, kí wọ́n fi ṣe ohun gbogbo. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní àti Ọlọ́run títí láé yóò máa wà pẹ̀lú wa. Ṣé púpọ̀.